And I hope that many of our people will eventually get the message. So I go live not lórí Facebook. We have just about very few minutes. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i pé báwo lọ́dọ̀ yín lọ́hùn. Ọ̀dọ̀ tiwa náà wà okay. It's quite sunny àti ní good weather. The energy is coming gradually. So mo kí ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí i. Àdúrà wa gbà níṣẹ́ lásán. As usual, when we are out and about, we just want to also kẹ́yìn náà lè mọ̀ pé a very beautiful world. Ilé ayé tá à ń sọ pé a fẹ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa understand it. And that's why we always bring you closer to your doorstep. Ilé-iṣẹ́ tí ó máa ń mú kan wá fún yín, òun là ń pè ní Koiki Media, bringing the world closer to your doorstep. As we continue to show you all the reason why tí kò sí nǹkan kan tó sọ pé ọmọ Yorùbá náà a lè ní ibi tá a ti máa train àwọn èèyàn fún aviation nílẹ̀ Yorùbá. A ní láti lọ máa ṣe yẹn nílẹ̀ Haúsá. Gbogbo nǹkan ló kó lọ sí north. Gbogbo eléyìí la ṣe ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká support the future of a Yoruba country where many of us will be trained for many things tó máa ṣàǹfààní fún wa léni àti lọ́la. But ọ̀pọ̀lọpọ̀ get message yẹn ṣe ni wọ́n rò pé bá a ṣe ń sọ pé ká dá dúró yẹn, àfi dá wàhálà sílẹ̀ ni. Ara training kan tí ó lè máa mówó wọlé fúnlẹ̀ Yorùbá ní nígbà tí a bá ti ní country tiwa ṣe rí i pé all these are very unique places. Ìyẹn la ṣe máa ń mú wá fún èèyàn wa pé ẹ̀yin náà wo bó ṣe ń lọ. Iṣẹ́ kan lélẹ́yìí, employment kan lélẹ́yìí. It creates also a lot of opportunity. Tó bá mọ bó ṣe ń wa aircraft ẹ, owó gidi ló máa pa o. Mo ṣeré, you'll be making a lot of money. I will tell you how much it costs láti ṣe àwọn training yìí. Kò ń ṣòwò kékeré rárá. And all these is the reason why ìwọ náà wo iye tán ló máa cost just to have 45-minute trial. It's about £228 láti fi o dẹ̀ máa láti ṣe 45 hours láti lè fi mọ bó ṣe ń wa àwọn light aircraft ló máa ń pa àwọn eléyìí. Wọ́n dá láti fi ṣe nǹkan àgbẹ̀, láti fi fumigate, láti fi monitor nǹkan lókè. Irú gbogbo tó ṣe máa ní Fúlàní jíyàn gbé, Fúlàní jíyàn gbé, irú àwọn kan báyìí ló yẹ káwọn governors wa kọ́ invest in ní gbogbo ilẹ̀ Yorùbá, kọ́ train àwọn ọmọ wa so that tí Fúlàní bá ti ń jíyàn gbé, lẹ́sẹ̀kẹsẹ̀ èèyàn á gbé plane yìí àti helicopter, ẹ gbé lọ sókè, ẹ bẹ̀rẹ̀ sí aircraft kan ló wà lókè pátápátá yẹn náà lọ́hùn, ó lè jẹ́ àwọn big one lélẹ̀. So ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín o, ẹ káàárọ̀ lọ́tún lọ́sì. Èmi ọmọ yín, àbúrò yín náà ní, ẹ̀gbọ́n yín, àbúrò yín, olólùfẹ́ yín, Koiki Media, bringing the world closer to your doorstep. Ẹ jẹ́ ká dìde, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ agbára wa sílẹ̀. Opportunity pọ̀ ju gbogbo ràkàràkà, gbogbo ràtìràtì tá jókòó tì nínú Nàìjíríà yìí. Ẹ̀yin náà wòran nísìn láti ṣe training níbí báyìí, £228 fún 45-minute trial lesson. Tó bá dẹ̀ fi ṣe 60 minutes, £290. O tún lè ṣe oní 245, o lè ṣe oní 295. All inclusive PPL training package. O gbọ́dọ̀ ṣe 45 hours. 45 hours mi pé wàá máa san £228. Ẹ bá mi calculate ẹ̀, how much ló jẹ́. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí darapọ̀ mọ́ wa lórí backup wa, a ní go live lórí Koiki Media all the time. Backup wa láti máa go out lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ lọ darapọ̀ mọ́ backup wa lórí YouTube so that ẹ̀yin tí ẹ bá tún fídíò yìí wò nígbà tá a bá repost ẹ̀, á jẹ́ pé ẹ follow wa bá ṣe ní kẹ́ follow wa nìyẹn. A lè sọ jù yẹn lọ. Mo ti ṣàlàyé yẹn fún wa níjọ́ Saturday. Mo pray pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ṣe rí pé mo wà live nísìn lórí backup. This is our backup channel. Ẹ jẹ́ n gbé screen yẹn wá sójú mi so you can see that is me right there. Phone méjì. So ẹ̀yin tí ẹ̀ ń wò mí nísìn, ẹ̀ ó dìgbà tẹ́ bá lọ darapọ̀ mọ́ wa lórí backup. Brother mi, Ọlọ́run bá ń bọ́ ẹ láṣìírí. I'm excited. Passport yẹn á dé láìpẹ́. Mo ní dárúkọ wọn káwọn èèyàn má lọ wọn ní àtàtú náà nìyẹn Koiki. Àwọn èèyàn ẹ rí plane yẹn ló ń fò lọ sókè yẹn nísinsìnyí, rí ìkan ló ń lọ sókè yẹn. Ẹ gbogbo nǹkan tó máa mówó wọlé fún wa lélẹ̀.
Nígbà tá a bá délẹ̀ lérí láìpẹ́ láì jìnnà, but nígbà tí ẹ bá jẹ́ ká gbára wa sílẹ̀ nísìn, ẹ ìyẹn la ń sọ fún yín. So all these is a very important training tó máa wúlò fún wa ní èní àti lọ́la. So I hope that many of us will eventually get the message. Eh? So àwọn èèyàn get message. Ẹ̀rọ àwọn kájà wọn wá. Lovely dogs. What is the name of the dog?
This one's Hugo, and the yellow one is Brooke.
Hugo.
Hugo.
Hello, Hugo. Hello, Hugo. All right, behave yourself now, Hugo.
He's a little bit excited.
I know. Yeah, I know. I can see that already. He's excited to see me. So, ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín. Ẹ mọ̀ pé èmi nìkan ni mo lè mú gbogbo nǹkan báyìí wá fún yín. This is the future. Ẹ gbogbo Fúlàní jíyàn gbé. Fúlàní ṣe lè máa jí wa gbé? When we have people that can be trained as a pilot, as an helicopter pilot, as a ẹ wá ní Fúlàní jíyàn gbé, àmọ́ ibi tó wà. Wọ́n ṣe ní mọ ibi tó wà, wọ́n máa jíyàn gbé fún 12 days. Gbogbo eléyìí ò ń ṣe nǹkan tó yẹ kó máa wáyé níbi tí ayé ti kọjá bẹ́ẹ̀. Àwa náà ní gbogbo ilẹ̀. Èèlò ló fi ta gbogbo àwọn aircraft yìí nísìn? Ilẹ̀ Yorùbá ní owó láti ra gbogbo àwọn aircraft yìí. Àwa ní training school. Gbogbo àwọn uncles mi tó mọ̀ nípa iṣẹ́ yìí, wá bẹ̀rẹ̀ sí ń train gbogbo wa, wá train èmi náà. Ẹ àbẹ́ ọ̀rọ̀ mi ò yé yín nísìn? So gbogbo ọmọ Yorùbá, iṣẹ́ pọ̀ fún wa tá a máa ṣe o. Iṣẹ́ pọ̀ gan-an. Mò ń bọ̀, ẹ jẹ́ n gbé call ìyàwó mi. Hello, sweetheart. Yeah, mo tẹ̀ òun wò mí live àbí? Mo wà live. Ẹ́ ah, yeah, mo wà níbi tí àwọn ẹran tó ti máa ń drive aircraft. So mo wà live báyìí nísìn. Alright, máa pẹ́. Okay. Ẹ̀yin èèyàn wa, bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation, ẹ darapọ̀ mọ́ Yorùbá Nation. Ọ̀nà òun nìkan lọ́nà àbáyọ. Bá mi cut lọ́dọ̀ ẹ̀. Yorùbá Nation nìkan lọ́nà àbáyọ. Ẹ já gba country wa. We can't continue to live in fear. We are living in fear on our land. Àwa la nílẹ̀, ẹ̀rù ń bà wá lórí ilẹ̀ wa. We can't live a very good life. Kò make sense rárá. Ọlọ́run, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ́ pé ẹ kàn ń sùn, ẹ̀ ń jí, ẹ̀ níṣẹ́, ẹ̀ iṣẹ́ kan lélẹ̀ nísìn láti train yín as an aircraft pilot. Ẹ máa bá wa ṣiṣẹ́ oríṣiríṣi iṣẹ́ oríṣiríṣi làwọn light aircraft máa ń ṣiṣẹ́ wọn pa máa ń rí wọn táwọn Boko Haram náà máa ń lò. Ẹ̀wọ̀n kan lọ́ọ́ máa fi ń drop weapon fún wọn. Àwọn kan tẹ̀ ń wò lẹ́yìn mi, because kò síbi tó lè land sí bó ṣe wà yẹn. Kò síbi tó lè land sí. Wọ́n lè land, ìmíì wà tó lè land sórí omi, ìmíì wà tó lè land sórí different things ló lè land sí bó ṣe wà yẹn. Àwọn light aircraft tẹ̀ ń wò yìí, àwọn ń ṣe bíi plane. Ẹ gbogbo eléyìí la ṣe ń sọ fáwọn èèyàn wa. Ẹ gbogbo eléyìí la ṣe ń sọ fún yín. Bàbá dẹ̀ sọ wá ní Koiki shut up, a fẹ́ Yorùbá Nation. Ẹ ṣe ni má fẹ́ Yorùbá Nation? Ẹ gbọ́dọ̀ fẹ́ Yorùbá Nation. Ọlọ́run, ó gbọ́dọ̀ fẹ́ Yorùbá Nation. So ẹ gbogbo àwọn ibi báyìí nísìn, a máa train àwọn èèyàn, àwa náà máa ní different ones tó máa wà ní different state across Yorùbá land. We be training people. People will be trained how to fly these beautiful machines. Again, turn camera again. All these beautiful machines, Sherry, the ultimate experience, fly a Spitfire. Eh? Ó wà available níbí báyìí nísìn. Two seat Spitfire flight in 2025. Then ibi báyìí náà, àwọn èèyàn máa ń wá síbẹ̀, wàá wá ṣeré. Èmi náà ṣeré wá ni. Wàá ṣeré, wàá jókòó, wàá mu tíì, wàá mu coffee, wàá dẹ̀ máa wo àwọn tó ń drive, àwọn tó ń learn. Kò sẹ́ni tó wàá lè train fún, àgbàlagbà ni o, ọmọ kékeré ni o. Ẹ lọ darapọ̀ mọ́ Koiki Media YouTube backup channel. Àti sọ fún yín, ẹni tó bá darapọ̀ mọ́, a lè help yín. Ẹ wo gbogbo àwọn aircraft yìí. Gbogbo eléyìí la ṣe ń sọ fáwọn èèyàn wa. Ẹ jẹ́ ká kúrò ní Nàìjíríà. Nàìjíríà ó ń delay, ó ń slow wa down. Wallahi, Nigeria is slowing us down. It's not going to progress. Eh?
Gbogbo bíbá yìí nísìn, ó níṣẹ́ tí ó ní àwọn èèyàn tó máa employ aláwọn tó yẹ pé they are expert. Mo ní àǹtí mi kan, mo fi dárúkọ wọn. Ah, Ọlọ́run ọba o, àǹtí mi yẹn, mo fi go too much in details. Nígbà tó send àwọn kan information kan sí mi, ah, mo ní Ọlọ́run ẹ̀ẹ́n in tó wà lọ́wọ́ ẹ̀yin lélẹ́yìí. Ah, aláwọn tó máa train yín, èmi ò mọ bó ṣe ń wà, but aláwọn tó lè train yín, and all these are useful for different things. Gbogbo yín tẹ ní farm, tẹ́ ẹ̀ mọ bó ṣe ń lọ látòkè, wọ́n máa bá yín wet farm yín, wọ́n máa monitor ẹ̀, á máa ṣe security fún wa. Ẹ Fúlàní ṣe lè jíyàn gbé for 12 days táwọn mọbi tó wà lórí ilẹ̀ wa, when we have people that can train and carry this aircraft? So àwọn oníṣọ́jú bẹ́ẹ̀ lọ. I just hope that many of you will understand that the future, ọwọ́ wa ló wà o. Kò sẹ́ni kankan tó máa gbà yín sílẹ̀, àwa la máa gbára wa sílẹ̀. Nobody is coming to help anybody. We have to help ourselves, and that's a fact. So péyàn kan bọ̀, ẹ ọ máa gbà yín sílẹ̀, kò sẹ́ni kankan tó máa. Ẹ má bínú, mo fẹ́ tàn kámẹ́rà mi wá sọ́dọ̀ mi nù. Kò sẹ́ni kankan tó ń bọ̀ wá gbẹ́ni kankan sílẹ̀. So I just pray and hope that many of you will get the message and support and endorse a Yoruba country tó máa fún yín ní future, future tó bright, future tó dáa. I hope you get the message. So mo ní rí jù bẹ́ẹ̀ lọ láàárọ̀ yìí. Màá tún máa padà wá later nígbà tí a bá tún ní fún. Ẹ má bínú because nǹkan wà lọ́wọ́ mi ni, so that's why it's shaky shaky. Eh? So mo hope pé èèyàn wa máa understand. Let us get ourselves together. So bó ṣe jẹ́ nìyẹn o, ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ kò sọ́nà àbáyọ kankan sí ọ̀kan Nàìjíríà, irọ́ ló wà ń bẹ̀. Nàìjíríà, irọ́ àtẹ̀tàn òun ló wà níbẹ̀. Àwọn èèyàn oríṣiríṣi ló ń wá síbí báyìí. Àwọn èèyàn máa wá jẹun, wọ́n máa jókòó. Àwọn pilot kan ló ń lọ yẹn nísìn, wọ́n lọ gbé aircraft wọn nìyẹn. So ìwọ tó ń takò, tó ń sọ pé ò fẹ́ Yorùbá nation, kí ló dé tó ṣe fẹ́? Kí ni Yorùbá nation ṣe fún ẹ tó like ẹ? Yorùbá nation nìkan lọ́nà àbáyọ. Òun nìkan lọ́nà àbáyọ. Má yẹ kẹ́nì kankan sọ fún ẹ pé ẹ ọ̀nà àbáyọ kan wà again. Kò sọ́nà àbáyọ kankan. Mo fẹ́ get angle. So ìwọ tó ń takò wẹ́, máa takò. Tó bá yá, Ọlọ́run jẹ́ kí ojú ẹ̀ kó là. So àdúrà táwa nìyẹn, kọ́lọ́run jẹ́ kójú ẹ̀ kó tètè là. Àwọn olóṣèlú ò nífẹ̀ẹ́ wa rárá, ò nífẹ̀ẹ́ wa o. Tó bá rò pọ̀ nífẹ̀ẹ́ wa, ò nífẹ̀ẹ́ wa tọ́. Kò dẹ̀ sí tó kàn wọ́n pẹ̀lú ayé tiwọn, ayé tiwa. Àwa la máa wá bá ṣe máa get ayé tiwa tó máa work fún wa. And I hope many of you will get the message. So ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ lọ join wa lórí YouTube, kẹ́ lọ wò ìtókù. Mo kí gbogbo ọlẹ́ nǹkan sí o. Àṣeyọrí la máa ṣe, àní ṣàṣetì láyé wa. Adélẹ̀ lérí Ọlọ́run bá ń dúró tó lóyè Ìgbòho. Gbogbo tó ń rí ní Germany náà lélẹ̀, gbogbo tí bàbá Akíntóyè náà rí nígbà tó ti gbé l'Amẹ́ríkà, gbogbo nǹkan báyìí ló ti rí pé ha ẹ àní kò ṣe pé ilẹ̀ ìyà ilẹ̀ ń jẹ wá, ìyà ilẹ̀ ò jẹ wá, but yet people seems to not get the message. We are not suffering from anything more than kò ń ṣe leadership problem ní problem wa. Nàìjíríà la a ní láti exit, a ní láti exit Nàìjíríà. Ìwọ tó ń sọ pé iṣẹ́ wo la máa máa ṣe, iṣẹ́ kan lélẹ̀. Ìwọ tó ń sọ pé iṣẹ́ wo la máa máa ṣe, ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ wa lórí WD76, ẹ ti miss the first 15 minutes because a ti wà lórí backup tẹ́lẹ̀ ká tó end nìyẹn. Ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́ wa ní gbogbo channels tá a bá ti ní kẹ́ lọ darapọ̀ mọ́ wa. Ẹ support wa, ẹ support iléeṣẹ́ wa. Ẹ so these are beautiful places that can be redeveloped inside a Yoruba land. Gbogbo wọn tó wà lẹ́kìtì, ṣé wọn náà fi mọ bó ṣe ń fly aircraft? I'm sure you would like to, even if it's just for hobby. Eh? Imagine tó bá mọ̀ drive dáadáa, wàá tún máa lọ represent Yorùbá country níta. Wọ́n máa fi ń ṣe oríṣiríṣi nǹkan.
Plane ló ń lọ lókè yẹn nísìn. Ẹ plane kan ló ń lọ lókè yẹn. Àwọn eléyìí ló ń pè ní light aircraft. So light ni wọ́n òun ní, and they are expensive. Kò í ṣe pé ó cheap. Ẹ wo iye tó fi ń ṣe training. Ẹ ìyẹn táwọn kan wá láti ta tó wá ń ṣe training lélẹ́yìí o, £228 fún 45 minutes. Calculate sówó Nàìjíríà lẹ́nìí, £228. Tó bá fẹ́ ṣe 60 minutes, £290. Ó dẹ̀ gbọ́dọ̀ ṣe 45 hours ló gbọ́dọ̀ ṣe. Ẹ́ ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn wa. Tá a bá lẹ̀ sọ, it seems that our people are just Koiki o like nǹkan tó dáa, àbí èmi nǹkan tẹ́ ẹ sọ fún mi nìyẹn. No problem. Ṣé mi àwa fi gbogbo bíbá sílẹ̀ nísìn táyé mi tó wà òkè nínú London, màá wá jókòó sínú Nàìjíríà? So you expect me to leave all these and come and live in Nigeria? Ìlú tó ní progression. Ẹ tí bá decide pé mo fẹ́ mọ bó ṣe ń wa kínní nísìn, màá lọ kọ́kọ́ fa gbùrù náà, màá ṣiṣẹ́ dáadáa, màá wá kọ́ bó ṣe ń wà. Tí bá ti kọ́ bó ṣe ń wà, tí mo ní license, ah, ọbẹ̀ dé nìyẹn. I can become a pilot within a year, within a year after my training. Màá dẹ̀ máa fi make owó. Mo kí Abdullahi, mo kí ẹ brother mi, mo kí ẹ̀ ń tẹ́tí darapọ̀ mọ́ wa, Mr. Daniel, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. So all this is why we are saying that let's do what we have to do quickly so that we can get the hell out of Nigeria. Nigeria is not a country. Eh? Future lele. Tí bá fẹ́, Mr. Sunday, mo kí yín, tí bá fẹ́ di pilot nísìn, all I need to do is just do the training, do my training and I have my license, and then from there I can also start working in that sector. That means kí mo ní máa ṣiṣẹ́ cleaning money yẹn, àbí? A trial of model solo wings package starts with ìwọ tó bá dẹ̀ níṣu ẹ̀ lọ́wọ́ ẹ̀ tó wà Nàìjíríà, tó bá ti dé bíbáyìí, màá ṣàlàyé fún ẹ bó ṣe ń lọ. So gbogbo táwọn ọmọ olówó yẹn tó fi ń jayé lélẹ̀, àwọn ọmọ olówó ọ́bì táwọn ṣe lélẹ̀. Mo kíyà mi Bukola Azeez. Èyí táwọn ọmọ olówó fi ń jayé lélẹ̀, ọmọ mẹ̀kúnnù ló máa jìyà. Kò ní da fáwọn olówó. Olówó máa jayé kú ni, wàláì. Kí ni mo sọ fún yín? Olówó máa jayé kú ni. Ẹ má bínú. Olówó máa ṣe kí ni? Ó máa jayé kú ni. Olówó máa jayé kú ni. Mo fẹ́ lo lébà mi ni. Olówó gbọ́dọ̀ jayé kú ni. Ẹ tálákà ló máa sọ pé lórúkọ Jésù, kí ló kọ lówó pẹ̀lú orúkọ Jésù? Olówó máa jayé kú ni, wàláì. Tálákà ló máa ní inshallah. Ní táwọn ọmọ olówó fi ń ṣe, tó fi ń ṣe exercise, tó fi ń ṣe hobby lélẹ̀. Tó bá ti jówó ní Nàìjíríà, àwa ṣe training bó ṣe ń wa aircraft, wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ tó ń wa mọ́tò ni. Bẹ́ẹ̀ tó wa mọ́tò náà lórí. So ẹ̀yin èèyàn wa, àṣeyọrí la máa ṣe, èmi mọ̀ yẹn dájú. Àní ṣàṣetì láyé wa, but àwa náà a gbọ́dọ̀ gbéra ńlẹ̀. Ẹ káàárọ̀. Ẹ̀rí wàhálà mi pàbí. Ah, gbogbo tó mọ̀ èrè àwọn òyìnbó oríṣiríṣi ló kún bíbá yìí nísìn. Ní táwọn òyìnbó fi ń ṣayé nìyẹn. Èmi náà mú information lọ. Yàtọ̀ Ọlọ́run bá pèsè, tá bá ti lọ fa gbùrù dáadáa, tówó ti wọlé, because kò easy. £228 times 45, èló ní? Abdullahi, sáré bá mi calculate ẹ̀. Bá mi calculate two hundred and èló tẹ̀ lọ pé láti fi ṣe kinní yẹn. Mo ń bọ̀. Láti fi ṣe training, £228. Bá mi multiply. Mo kí ìyá mi Títí Lọlá Ṣọ, ẹ káàárọ̀. Sáré bá mi calculate £228 times 45. So èló ni mo need yẹn? Tí bá sọ fún yín pa ní ìdówó tó pọ̀, ẹni tó bá yé ló lè yé. Ẹ sọ pé à ní ìdówó, ẹ ní ìdówó. Ok, no problem. Abdullahi, sáré bá mi calculate ẹ̀. Mo fi pẹ́, mo ti cause mo ń wo time báyìí. Kí ni time nísìn? Ẹ̀wọ̀n àpágo la fi ń ṣiṣẹ́ nílùú òyìnbó. Time ṣì wà nù anyway, so I'm not in a rush. Ẹ bá mi calculate, ẹ̀yin tẹ́ wà lórí comment section. Mo dẹ̀ lo glasses mi, glasses mi wà nù mọ́tò.
Kí ni £228 times 45? Èló ni ẹ jẹ́ ní total? How much is that? So we will get there. We get there lágbára Ọlọ́run. Mo kẹ́yìn yan wa. Mo ń dúró de Abdul Ọmọbọ́lájí. Èló ní ẹ jẹ́? Àṣà ti ṣe ilẹ̀ Yorùbá. Ẹ ìyá mi dáadáa, ìjọ kan ẹ máa try ká train yín o. Ẹ gbọ́dọ̀ mọ bó ṣe ń wa aircraft. Àwọn pàwọ́ journalist, a gbọ́dọ̀ mọ bó ṣe ń wa aircraft ẹ, so that a bá report, a bá ti wà nínú Yorùbá nation. Kò yí sí Ọlọ́run. Àwọn pé àní ìdòwò, àní ìdòwò £9,000. Ṣe ń gbọ́? So if I'm gonna train for this now, mo need £9,000. Ta ló máa fún mi £9,000 nísìn? Ẹ̀dá ní ìdòwò, but ó mọṣẹ́ tí aircraft yìí lè ṣe ẹ́. Ok, wọ́n ní £10,260. Ẹ ṣé gan ni, Mr. Gbadamosi. So it's gonna cost £10,260 to train to become a license holder on this light aircraft. So we're gonna give us £10,000. I'm sure some of you are looking at me and say, ó possible àwọn tó lówó yẹn wà bọ́wọ́ fi dá sí, wọ́n ní kò kan àwọn. Ẹ jẹ́ n fún yín ní view yẹn dáadáa sí i. Wọ́n ní kò kan àwọn, no problem. Gbogbo wa la máa jẹ breakfast. Òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀. Àṣeyọrí la máa ṣe. Ẹ anílẹ̀ rẹpẹtẹ, àfi ṣe nǹkan kan. So I just pray that one day a rí àwọn tó máa support wa. Ah, àwọn kan máa ní Kóìkì, ah, kọ́lọ́n jẹ́ kí èmi tẹ̀lé wọnú bíbá kí n máa bá wọn tún aircraft yìí ṣe. Ẹ ó possible. Kí lẹ̀ ń sọ síbẹ̀ yẹn kan comment. So ẹ mọ̀ pé gbogbo àná la máa ń rí àwọn picture, àwọn fídíò àwọn Boko Haram tó máa ń drop weapon fún wọn, àwọn aircraft tó máa ń lò lélẹ̀. Ó ti yẹ irú àwọn aircraft báyìí ló máa ń lò tó máa drop ẹrù fún wọn. So àṣeyọrí la máa ṣe, àní ṣàṣetì láyé wa. Yorùbá nation ó máa wá sí ìmúṣẹ. A kò gbọ́dọ̀ ṣiṣẹ́ débẹ̀ ni, ó máa ṣiṣẹ́ débẹ̀ ni. So bó ṣe jẹ́ nìyẹn. So ibi tẹ́mi wà láàárọ̀ ìlélẹ̀, mo á fojú lóúnjẹ kó tó di pé mò ń bá rìn àjò mi tẹ̀síwájú. Kí la go wí nísìnyí náà? Ó dà pé mo ti change aago yìí o. Kí la go wí nísìnyí? Mò ń bọ̀, ẹ má bínú, mò ń bọ̀. Okay, 10:08. So a wà ní 8 minutes past 10. Ẹ̀hẹ́n, ó yẹ Ọmọbọ́lájí, ìwọ ọmọ bó ṣe ń lọ. Ẹ imagine tèmi náà bá ẹ brother mi Adéwálé Olúbùnmi, mo fẹ́ kẹ́ wá kọ́ bó ṣe ń wa aircraft, kẹ́ máa bá wa wa aircraft. But that's about almost £11,000 lẹ́ ń wò yẹn láti fi train. Ṣé mi wá ní £11,000? Tí bá ní kẹ́ dáwó fún wa, ẹ̀ ní dáwó, ẹ máa béèrè pé kí la fi fowó ṣe. Ní tí mo lè fowó ṣe lélẹ̀. Tí bá rẹ̀ ń bá fún mi £15,000, màá dẹ̀ máa show in evidence, màá bẹ̀rẹ̀ train, màá kọ̀ sanwó fún wọn nísinsìnyí. Tí bá rẹ̀ tó bá fún mi ní £15,000, màá kó fún wọn báyìí, ẹ gbà, màá bẹ̀rẹ̀ sí í ṣe training. Ẹ wá mọṣẹ́ tó máa ṣe nígbà tí journalist bá wà lókè tó ń record látòkè. Eléyìí gangan ló ń pè ní drone tó dáa. So ṣe rí i pé Yorùbá nation ẹ kò ń ṣe by mouth, it is by money. Owó ló ń pè. In táwọn olówó yẹn fi wà ahead of us nìyẹn. Àwọn olówó lọ́wọ́, owó burúkú wà lọ́wọ́ wọn, owó tó ti jí. So wọ́n wà ahead of us and àwa náà máa débẹ̀ náà lágbára Ọlọ́run. Kọ́ yẹ pé we will have to work extremely hard. So ààrẹ aircraft kankan tó ń take off, ìkan ti take off lẹ́ẹ̀kan, so wọ́n ti lọ, wọ́n máa lọ round, á padà wá. Ààrí kankan tó ń take off for now. So mo kí ẹ Rahim Abbas, Mr. Abiodun Gafar, mo kí mọ̀mísí mi. So what you're looking there to train for it is a equivalent of almost £15,000. But chicken change ni. Ẹ mọ etí Yahaya Bello jí, ₦80 billion. Chicken change ni fún Yahaya Bello. Tó bá fẹ́ ṣe 60 minutes, £290 multiply by, o gbọ́dọ̀ ṣe 45 hours to become a full. O máa láti ṣe 45 hours. Mo ti lọ bèrè lọ́wọ́ wọn nulẹ̀ mbẹ̀rẹ̀ lẹ́ǹkan. Sorry, 45 hours, 45 hours of PPL training in three modules. To most people, the sky is the limit. To those who love aviation, the sky is home. Yẹn gbọ́, mo like ọ̀rọ̀ yẹn. Àwọn òyìnbó, ayé tí wọ́n easy easy ni. Àwọn náà ti wá, wọ́n ti wá jẹ tọ̀ìtọ̀ì. So ẹ̀yin yan wa sórí ambulance kan ló ń lọ ẹni sangbọ́dọ̀ ní fire brigade náà tó máa wà níbí báyìí, stand by. Ilé tó jó lánàá, report tí mo gbọ́ ni pé washing machine ló explode, washing machine tán lò nínú ilé. Ẹ rántí pé mo fún yín ní fire report because aunty mi kan ní mo fún mo padà sọ update lórí ẹ̀ mọ́. It was a fire through a washing machine. So washing machine ló fa iná yẹn. So ẹ kí n máa lọ jàre. I have a lot of other things to do, to catch up with. So ẹ̀yin èèyàn wa, so ibi tá a máa rí mọ́ nìyẹn ní lọ́sàn-án yìí. Kádùúrà wa kó túbọ̀ gbà á níṣẹ́ lásán àkókò délẹ̀ lérí. Ọlọ́run bá dúró ti olóyè Ìgbòho, wá dúró ti Learn to Fly. Àwọn ti kọ́ síbẹ̀, Learn to Fly ṣẹ́rí, trial lesson, aerobic experience, flight package for PPL, night rating, multi-engine flying club and a private hire membership. Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Èyí táwọn olówó yẹn fi wà ahead wa náà nìyẹn. Owó wà lọ́wọ́ wọn. So, but àwa náà máa débẹ̀ lágbára Ọlọ́run. So yẹ kí n move. Èrò gan ti ń wọlé. Thank you. Táwọn òyìnbó fi máa ń jayé wọn nìyẹn. Kí ni kàn wọ́n? Thank you very much. Thank you. So oríṣiríṣi ajá ló dẹ̀ wà lọ́wọ́ wọn. A máa délẹ̀ lérí lágbára Ọlọ́run mímọ́ yẹn. So, but we have to work hard. Àwọn kan lọ́wọ́ deliver oúnjẹ nísìn.
In 300 feet. Turn right on A30.
Ta ló bẹ̀ ń ṣe kò ní kò turn right? Sẹ́yìn èèyàn wa, a máa délẹ̀ lérí, bá a gbọ́dọ̀ ṣiṣẹ́ débẹ̀ ni, kò ń ṣọ̀fẹ̀. So ẹ jẹ́ kí n tún fi yín ní view yẹn láti bíbá lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Ń bọ̀. We have to work hard. We gotta work extremely hard. A máa ṣiṣẹ́ gan pé a bá fẹ́ gba Yorùbá Nation yẹn, ẹ iṣẹ́ gidi, torí future yẹn ó bright gan. Kò tẹ̀ sẹ́ni tó lè sọ fúnra wa náà. Future Yorùbá Nation yẹn ó ti bright jù because this is just one out of many opportunity. Ẹ yẹ kí n fi yín níbí báyìí. This is one out of so many. Ẹ̀rọ àwọn ní bikers. So ẹ̀rí, can you see it? This is one out of the so many opportunities. British European Airways. Ẹ yẹ ká wo gbogbo àwọn date yẹn nígbà tí ẹ̀ka wa náà ti develop. Wọ́n ti gba Saturday kúrò lọ́wọ́ wa. Ṣẹ́rí, ẹ jẹ́ n kà sí. 24th of July 1946, there was a transfer to BOAC, BEA Division. 27th of July 1946, the first flight by Brookland Wisely. 10th of August 1946, to No Hot Name Vagabond. 3rd of March 1947, to Black Bush Loan to Air Work. 1952, kò tí sí Nàìjíríà nígbà yẹn pé independent, register to Hunting Air Transport. July 1957, nígbà yẹn làwọn bàbá Awólọ́wọ̀ negotiate tó ń wá sí London. Tẹ́ bá rántí, mo sọ fún yín Lancaster House, 1957, 1958, tó fi rig election ní 1959, tó fi gbé fáwọn Fúlàní. Àwọn tí ń ṣe July 57, metal wing fitted. One year after our own independence, 20th of June 1961, registered to Overseas Aviation Limited. 13th of January 1963. Kẹ́ lè rí pé one company, ẹ wo bí ó ti ń bọ̀ láti 1946.
Nígbà tó di 1961, wọ́n register sí overseas. Nígbà tó di January 19, 1963, wọ́n register with Otter International Airways ní Luton lórí M1. Nígbà tó di 15th of February 1968, àwa ti wà lógun Biafra nígbà yẹn. Kẹ́ lè imagine, Biafra War was already ongoing in 1967. Lógun yẹn bẹ̀rẹ̀, ó dẹ̀ last for like over 3 years. Ní 1999, èmi ti wọ̀lú yìí nígbà yẹn, one year after I came to the UK. McDonald's at the Schwechat, Austria. Ìlú kan ló ń pè ní Austria. After 22 years of a flight operations, the last journey of the GAGRW was on February 15, 1968. After a short stay in Germany, it was taken to Austria, spending many years on the visitor deck. I'm sure aircraft yìí ló mean. Nígbà tó di 19th of June 9, 2001, the aircraft was given to the Austrian Aviation Museum by Vienna Airport. Volunteers from this facility dismantled and transferred it to Bad Vöslau Airfield. I think they're talking about this particular aircraft. Eléyìí tẹ́ ń wò wájú mi, eléyìí. So ẹ wò tán aircraft yẹn, kíyàn kan wá sọ fún apá wa náà ní àní history. Ẹ wo bó ṣe narrate history this particular aircraft títí dé bíbáyìí. So àwa ní sọ́jú yẹn lọ, àwọn ilé náà ti fi gbéra nísìnyí, ríran engine yẹn ti wà on, sọ ti fi gbéra. Sọ ọmọ Yorùbá, ó kù sí wa lọ́wọ́ o. Tá a bá dìde nísìnyí, ayé wa máa ṣe kí ni? Maximum 10 years, gbogbo nǹkan máa ti ó ti máa dúró dáadáa. But níbi tá a bá ti ń sọ pé àfẹ́ àfẹ́, no problem, ìyà jẹ ṣégè sí gbogbo wa lára, kò jù bẹ́ẹ̀ lọ. So bó bá wọn ẹ̀ kò gbọ́, bó bá wọn ẹ̀ kò ní ò gbọ́, àwa máa sọ tiwa, a dẹ̀ ní dákẹ́, torí pé àwa mọ̀ pé ọ̀nà àbáyọ kan tó kù òun ni pé kíran yìí kó dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ó dẹ̀ máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, there is no doubt about it. So ó máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá máa lọ, ẹ lè dá dúró, ẹ lè dá dúró láíláí. So síbílẹ̀, so bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, Yorùbá nation will definitely come true. So there is no doubt about it. Ó lè wà delay ni, so ó lè wà delay ni, but we will go. Nobody can stop it. Yorùbá will become a full independent country lágbára Ọlọ́run. So kò sí nǹkan táwọn politicians yẹn lè ṣe sí. Yorùbá máa lọ. Yorùbá máa dá dúró. Ṣẹ̀dùmarè. Yorùbá máa dá dúró. Sí nǹkan táwọn politicians yẹn lè ṣe. We have to go. So a gbọ́dọ̀ lọ ni, lílọ ní bọ́ọ̀ máa lọ, because we've had enough of this nonsense, maltreatment, intimidation. All that needs to stop and end, and it's going to happen in our own lifetime. I'm sure most of you, whether you agree or disagree, that is your own cup of tea, not mine. So wọ́n ti fìyà jẹ ìran wa gan. So ọ̀ dẹ̀ fẹ́ kí àṣeyọrí wà. So àwa la máa sọ pé no, enough is enough. We've had enough and we need to go. So I'm sure anyone that is disagreeing with us, á jẹ́ pé ò ní làákàyè. Làákàyè ó sọ fún ẹ pé ìran yìí tí wọ́n ti fi jẹ̀yà gan. So dẹ̀ better ká tètè kúrò nísìn all together. So mo kí gbogbo èèyàn wa lẹ́ẹ̀kan sí a ṣe àṣeyọrí bí ṣe sọ. So ibi tá a máa rí mọ́ nìyẹn for now. I gotta go now. I have a lot of other things to do right now. Ẹ lọ máa múra sílẹ̀ fún Rally wa tọ́nú ń bọ̀, ìyẹn ló important. Mo kí Mr. Ali, mo kí Nẹ́kìtì, mo kí gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa. Mo kí brother mi lẹ́ẹ̀kan sí o, ẹ kú ànáwọ́ sí ní gbogbo gbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. I hope you enjoy the view. I just decided to have a stopover so I take information, but èmi ò lówó yẹn nísìn. We're talking about almost £15,000 to become an aviation a flight pilot or whatever they call it. So all inclusive, a solo wing 4,500, en route 4,500, final approach 4,500. Ó dà pé breakdown tó ṣe owó tó máa fi gba license yẹn, tó bá ń ṣe training tó máa sanwó license o, tó máa sanwó license. Takes you up to 45 hours point with 10 hours dual and fly hours solo flying, blah blah blah. Òyìnbó ti pọ̀ jù, but wọ́n ní tíyàn bá bẹ̀rẹ̀ ló máa ń parí. Táwa náà bá ṣe bẹ̀rẹ̀ Yorùbá Nation yìí, a máa parí ẹ̀ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ń tọ́jú information yìí, àwọn lọ fún ọmọ mi nílé bí òun lè ní interest. Tọ́lọ́run bá bò mí láṣìírí, màá ní kó wá ṣe training ẹ̀. Táwa dẹ̀ rẹ̀ tó máa sponsor èmi náà, mo mind, màá sáré bẹ̀rẹ̀ training yẹn kíákíá. Á wúlò fún gbogbo wa o. Ara tá à ń sọ pé a ní ìdówó láti fi train àwọn èèyàn nìyẹn. Tẹ́ bá ń sọ pé kí la fi fowó ṣe, máa béèrè pé kí la fi fowó ṣe. Bí a gbogbo nǹkan lọ́ máa fẹnu sọ fún ẹ pé nǹkan tá a fi fowó ṣe nìyẹn. Àwọn Fúlàní nísìn, gbogbo wọn ló ń gba ransom. Tó bá gba ransom yẹn tán, wọ́n rán àwọn èèyàn wá lọ ṣe training. Gbogbo àwọn training báyìí ló ń ṣe. Ìwọ máa disagree pẹ̀lú wa. Ẹ̀yin èèyàn wa, mo rí iná a ṣe àṣeyọrí láṣẹ Èdùmàrè. Yorùbá Nation, no going back. Yorùbá Nation for life. Gbogbo àwọn bàbá yìí nísìn, wọ́n ti pẹ́, ó lè jẹ́ engineer lélẹ̀ nísìn. Òun náà bá wo motorbike yẹn ni, motorbike yẹn bad gan. Èmi náà ti rí lẹ́ẹ̀kan. Ta ló rí motorbike yẹn? Motorbike èèyàn kò ń bọ̀. Motorbike tí bàbá yìí wá wò, ṣe rí motorbike yẹn? Ó wà pa gan ni. All right, I gotta go now. Thank you so much. Bye for now. Kenny, nice day. Àṣeyọrí la máa ṣe o. Àrí ajé jẹun o. Ah, Porsche náà wà pa. Ọlọ́run ọba, olówó ló máa kú re, mẹ̀kúnnù máa jìyà kú ni. Ẹ wo Porsche yẹn, Porsche yẹn ó wà pa gan, ó gbẹ, ó gbẹ yányá. Tó bá ń gbọ́ gbẹ yányá, ó gbẹ yányá ni. Toríran Porsche ni. Ah, Ọlọ́run ọba, ó gbẹ yányá. Yẹn zoom ẹ̀ kó lè rí wò dáadáa. Sórí Porsche ló ń pè àwọn tó ń pè Porsche. Anyway, I gotta go now because I'm running out of time now. I got a lot of things to cover up. So a ṣe àṣeyọrí o. Mo kí o gbolé o. Bye for now.